Àbọ̀ Ramadan wọ oṣù àpọ́nlé, oṣù gbígbàdúrà máa wọlé máa rọra, oṣù yẹ́sẹ̀yẹ́sẹ̀ fún gbogbo àgbáyé.
Marhaban bika oṣù ìyọnu, káàbọ̀ Ramadan ìwọ oṣù àpọ́nlé, oṣù gbígbádùn àmà wọlé máa rọra, oṣù yẹ́sẹ̀yẹ́sẹ̀ fún gbogbo àgbáyé.
Ká sọ pé tọdún kò sọdún bíléyà nínú ọjọ́ ayé ọjọ́ Jímọ̀ jó lórí. Ká sọ pé nínú oṣù táwọn kà láyé, kàbọ̀ Ramadan tó jó lórí gbogbo.
الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
Ajíláwà.
Ajílàwà àlè ẹni rẹ ní, ajílàwà àlè ẹni rẹ ní, ọmọ wa tí a bí nílùú Òwu tó ń fowó gbẹ̀sìn ànábì ga, ànábì náà àgbèyẹ ajílàwà àlè ẹni rẹ ní. Ọmọ ìlú Òwu ti dúró sẹpẹ́ níbi ẹ̀sìn tá a fi rán Muhammadu. Ojú òní tiwa pẹ̀lú èèyàn, ojú òní tiwa pẹ̀lú èèyàn, ojú òní tiwa pẹ̀lú èèyàn wa.
Adúpẹ́ ní ọ̀dọ̀ Ọlọ́run ọba.
Alhamdulillah.
Ìkẹ́ ìgẹ̀ kó mọ bá Ànábì wa Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Ọpẹ́ lọ̀rọ̀ èmi àti ń gbà lọ́dún yìí torí pé àìmọye òjò ló rọ̀ tílẹ̀ ti fà mu. Ọlọ́run wá ṣọ́ wa látẹ̀sí títí di ọdún yìí. Ẹ rí i pé àtẹ̀yìn àtàwa ó yẹ ká dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run ọba ni.
Alhamdulillahi rabbil alamin ala in'amihi bibaqahi ruhi fil jasadi. In'amihi bibaqahi ruhi fil jasadi.
Ẹ̀dá tọ́lọ́run ọba dá, ẹrú Ọlọ́run ọba tó mẹni tó dáhùn ní gbogbo ojoojúmọ́, ní gbogbo oṣooṣù, ní gbogbo ọdọọdún ló yẹ kó máa fi ọpẹ́ fọlọ́run pé ah, o tún ṣẹ́ mi kù.
In'amihi bibaqahi ruhi fil jasadi. In'amihi bibaqahi ruhi fil jasadi.
Àìmọye ẹ̀dá lájọ wà yìí, ẹlòmíì ò tí ì kú pátápátá ṣùgbọ́n ti kú sáyé.
Alhamdulillah.
Ara bọ̀rọ̀ gidi ló kù fẹ́lòmíì, ẹ̀mí ti kú òun bẹ́ẹ̀ tán.
Alhamdulillah.
A kàn sì mọ̀ pé ó ṣáà mí díẹ̀díẹ̀ ni.
Alhamdulillah.
Ẹlòmíì ó sì lára, ó sì lẹ́mìí ṣùgbọ́n kò jẹ́ èèyàn.
Alhamdulillah.
Àwa wá ń bẹ, ẹ̀mí ń bẹ lára wa, ara ń bẹ lára wa, adára wa mọ̀.
Alhamdulillah. Alhamdulillah.
Àtúndì ọdún yìí kí la dá ọpẹ́ lọ́dọ̀ Ọlọ́run ọba sí.
In'amihi bibaqahi ruhi fil jasadi. In'amihi bibaqahi ruhi fil jasadi.
Tó gbogbo wa àkọkẹrẹ wa pé Ramadan Kareem.
Allahu akram.
Ọlọ́run tó ní kí á tún di ọdún yìí, Ọlọ́run ọba náà la dúpẹ́ fún o.
Alhamdulillah.
Lẹ́yìn eléyìí, ọpẹ́ wa ó wá lọ sí ọ̀dọ̀ àwọn ọmọ bàbá wa Gbọ́láhàn Lawal, tó ṣe wípé nígbà ayé bàbá wa Gbọ́láhàn Lawal, àwọn ní Báṣọ̀run ti Mùsùlùmí, Báṣọ̀run àdínì ní gbogbo Òwu pátá.
Alhamdulillah.
Bàbá wa yìí nígbà ayé wọn ni wọ́n ti mọ̀ ń ṣe ètò tá à ń gbọ́ yìí. Lẹ́yìn tó wá bọ́ sí ọ̀dọ̀ Ọlọ́run, àwọn ọmọ wọn ò sọ pé ibi tí bàbá àwọn gbẹ́sẹ̀ sí, àwọn gbẹ́sẹ̀ kúrò ńbẹ̀.
Rahimahullah.
Allahu yarhamuhu.
Allahu yab'athu, Allahu yukrimuhu fi ahsani suwari.
Àdúrà wa ni pé bàbá wa náà tán ti bọ́ sọ́dọ̀ Ọlọ́run, Ọlọ́run bá wa kẹ́ wọn.
Allahu Allahu yukrimuhu.
Ọlọ́run bá wa ṣàánú wọn. Má fi ìyà sàárè jẹ wọn.
Allahu yab'athu fi ahsani suwari.
Ọlọ́run ọba o, a mọ̀ pé tó bá yá gbogbo wa náà ló sì gbé dìde.
Masha Allah.
Tá a wàá gba ẹ̀san nípa iṣẹ́ tó ní kálukú wa ṣe. Ìgbà tí ó bá dìgbà náà, Ọlọ́run bá wa gbé wọn dìde nígbé dìde dáadáa àti gbogbo ẹnìkọ̀ọ̀kan wa náà.
Allahumma amin. Amin.
Àmín.
Àmín.
Àwọn ọmọ wọn tán wá ní àà ibi tí bàbá gbé ẹsẹ̀ sí, àfi káwọn gbẹ́sẹ̀ síbẹ̀, táwọn náà wá ń ṣe ètò yìí. Gbogbo àwọn ọmọ náà pátá látòkè délẹ̀, Ọlọ́run ọba ò má fẹ́ nìkan ṣerú ẹnìkan.
Allahumma amin.
Jẹ́ káwọn tún dàgbà kán tiẹ̀ tún pẹ́ ju bàbá wa Gbọ́láhàn Lawal lọ.
Àmín. Àmín.
Àmín.
Allahumma amin.
A kí gbogbo wa tá à ń bẹ́ ń lé wípé a kú àmójúbà Ramadan tọdún yìí.
Alhamdulillah.
Ọlọ́run tó ní ká bẹ̀rẹ̀ pẹ̀lú bísímìlá yìí, Ọlọ́run ọba o, Àwa náà ní ká rí àwẹ̀ náà gbà, àwa náà ní ká parí àwẹ̀ náà.
ببسم الله فتحنا الباب وصلينا مع الأباب ودارت بيننا الأكواب شربناها ببسم
وصلينا مع الآباء دارت بيننا الأكواب شربناها ببسم
Gbogbo ohun
الله.
الله.
tẹ́ẹ̀dá bá fẹ́ ṣe láyé, o ò lè dá ṣe àfi kó
بسم الله فتحنا الباب
bẹ̀rẹ̀ pẹ̀lú orúkọ Ọlọ́run ọba.
ما شاء الله.
Òdejò kan ni ẹ fẹ́ bẹ̀rẹ̀ nǹkan kan bẹ̀, àfi kẹ́ ẹ forúkọ Ọlọ́run ọba bẹ̀rẹ̀. O fẹ́
Alhamdulillah.
وصلينا مع الآباء.
jẹun ni, àfi kó o forúkọ Ọlọ́run ọba bẹ̀rẹ̀.
Alhamdulillah.
O fẹ́ ṣètò ni, àfi kó o forúkọ Ọlọ́run ọba bẹ̀rẹ̀. Orúkọ Ọlọ́run ọba yẹn náà làwa náà wá fi ń bẹ̀rẹ̀ ààwẹ̀ tọdún yìí.
الله.
شربناها ببسم
بسم الله
Torí kò sígbà téèyàn ó forúkọ Ọlọ́run
الله.
شربنا
ọba,
ببسم
بسم
kò sígbà
الله.
الله.
téèyàn ó forúkọ Ọlọ́run ọba bẹ̀rẹ̀ tí ò ní jẹ́ pé òun tọ̀hún ó gbayì,
الله.
ما شاء الله.
yóò gbẹ̀yẹ, yóò sì rí nǹkan náà ṣe.
ما شاء ما شاء الله.
Adúpẹ́ ọ̀dọ̀ Ọlọ́run ọba.
الحمد لله.
Alhamdulillah.
Lónìí, à ń kíra wa pa kú ọdún Ramadan. Bàbá wa ìmáàmù gbogbo ìlú Ẹ̀gbá, bàbá tí wọ́n ti
حفظه الله
حفظه
ṣẹ̀ṣẹ̀
ورعاه.
الله.
ṣe ọjọ́ ìbí
Baba 90.
الله يعصمك من الناس.
ما شاء الله.
níbi láìpẹ́ yìí, Ọlọ́run bá wa ṣe dáadáa fún yín
آمين.
لا تعرف
o.
Allahumma
دركا
A kí
آمين.
ولا تخشى.
yín wípé a kú Ramadan tọdún yìí.
آمين. ما شاء الله.
Bàbá wa nílùú Òkè Ọ̀nà, bàbá Musliudeen Nasrudeen, a kí ẹ̀yin náà,
الله يعصمك من الناس.
مرحبا.
a kú ọdún, a kú Ramadan tọdún yìí.
آمين. آمين. مرحبا.
Bàbá wa nílùú Gbàgùrà, bàbá Professor Kamaludin nílùú
Kamaluddin.
الله
حفظه الله ورعاه.
Gbàgùrà, amọ̀kíyìn
يعصمك من الناس.
اللهم آمين.
wípé amọ̀kú oríire tọdún yìí tá a sì wà láyé, tá a wà láàyè.
ما شاء الله. ما شاء الله.
Bákan náà nílùú Òwu, bàbá wa Muhammad Sulaiman Akorede Kẹ́hìndé,
الله يعصمك من الناس.
أدام الله حياته ودولته.
àkí ara tiwa náà
آمين يا الله.
ما شاء الله.
wípé àwa náà àmọ̀kú ọdún. Àwa fi eléyìí kí bàbá wa láti ìlú Ìjẹ̀bú, ìmáàmù wa àgbà nílùú Ìjẹ̀bú,
آمين.
رحمه حفظه الله ورعاه.
ìmáàmù wa àgbà nílùú Yewa,
الله يعصمك من الناس.
حفظه الله ورعاه.
ìmáàmù wa àgbà ní ìlú Rẹ́mọ.
آمين يا الله.
حفظهم الله
Àmàkíyìn
آمين يا الله.
جميعا.
gbogbo ohun tó ń jẹ́ League of Imams and Alfas ní gbogbo Ogun State pátá.
And Alphas. Allah.
Bàbá wa secretary, bàbá ìmáàmù wa nílùú Ìlaró, àkíyìn wákìlú wa ní gbogbo Ogun State àtìlẹ̀ Yorùbá,
حفظهم الله. أدام الله حياته ودولته.
الله يعصمك من الناس.
mufti wa, wákìlú wa, mufti wa, wàsíìrì wa lápapọ̀, gbogbo yín náà lákì.
Allah.
أدام الله حياتهم ودولتهم.
Kọ́lọ́hún kó bá wa kí yín jù bẹ́ẹ̀
آمين يا
آمين.
lọ.
الله.
Gbogbo oníkálukú wa náà tó fẹ́ dàbẹ́ pé wọn ò tiẹ̀ kí èmi náà, gbogbo ìwọ mùsùlùmí lọ́kùnrin àti mùsùlùmí lóbìnrin, gbogbo wa la kí o.
اللهم آمين. آمين.
Ẹni tí ò ń ṣe mùsùlùmí kan, a kí wa, a kú ọdún, a kú
Allah.
ما شاء الله.
ìyèdún, nítorí pé àwa mùsùlùmí nìkan a lè dáṣẹ́ yìí ṣe.
الله.
Ṣé tá a bá dá wáàsí ṣe, ṣáà náà láà dá wáàsí gbọ́
الله.
Allah.
láti ilé iṣẹ́ NTA tàbí gbogbo ilé iṣẹ́ tó ti ń gbé wa jáde. Ṣé mùsùlùmí kan náà ṣóun ló ń gbé gbogbo ẹ̀ jáde?
Ara o.
Allah.
Gbogbo wa náà àti mùsùlùmí àti Kìrìsìtẹ́nì, gbogbo alájọsowọ́pọ̀. Ètò tiẹ̀ tún jẹ́ kàyéfì láti bí ọdún tó ti kọjá, bí wọ́n bá ti ń parí lẹ́ǹtì tàbí tó bá ń wọnú lẹ́ǹtì tó ń bá lọ, mùsùlùmí náà sì mọ wọnú
Ramadan.
Ramadan tí wọ́n.
Ramadan, àwọn náà mọ bá tiwọn náà lọ. Ẹ rí i pé gbogbo ẹ̀ náà ó jọra wọn.
Allah.
Bẹ́ẹ̀ sì bó ṣe ń dọ́gba mọ́ra wọn yìí, ká wá finú mímọ́ ká fi ṣe eléyìí.
Allah.
Alhamdulilayi, níbẹ̀rẹ̀ eléyìí tá a wà yìí, ń bá ṣẹ̀ ní amọ̀ ká ya ayọ́ alasínà àmọ́nù kò ti bá alékún sí ya, gbogbo ẹ̀ láti mọ̀.
Kama kutiba alal ladina min qablikum la'allakum tattaqun.
La'allakum tattaquna.
Ọlọ́run tó ní ká gbà rẹ̀ àti mọ̀ bẹ́ẹ̀, gbogbo àná lájọ ń ké fúnra wa ní gbogbo ìgbà. Nǹkan kan ṣo tá a fẹ́ mú bẹ̀ ni pé ká páyà Ọlọ́run níbi gbogbo ẹ̀.
Ya. La'allakum tattaqun.
Ìkan ṣo tá a fẹ́ lò ń bẹ̀ nìyẹn. Ìwọ tó ò fi páyà Ọlọ́run ṣiṣẹ́, o ò lè rẹ́sùn gbà lọ́dọ̀ Ọlọ́run o. Bó o bá ṣe sàrà tó ò fi páyà Ọlọ́run láti ṣe sàrà náà, tó yẹ pé àwa la lówó yìí, alówó alọ́lá táwọn kan ò ní, òun ló gbé síbẹ̀, òfo ní gbogbo ẹ̀ o.
La'allakum tattaqun.
Tó bá ṣe yí pé ìpáyà Ọlọ́run ò yọ kúò nínú iṣẹ́ ọwọ́ ẹ̀, ò bá jáfa tó ń ṣe wáàsí, ta ló tún nímọ̀ bíi tiwa? Àwa nìkan náà ni.
Allah.
Bí wọn ò bá rí wa, wọn ò lè ṣe nǹkan kan, wọn ò dúró dè wá.
Allah.
Ọlọ́run ọba nìkan ṣo, òun ni alikiburi yahoo lè rọ́bì náà.
Lirabina sifatun bihi makhsusatun fatajannaba nahwa ataki.
Mótómótó bí n bá tí ì dé, wọn ò tí ì lè ṣe. Ọlọ́run ọba nìkan ni.
Lirabina sifatun bihi.
Ọlọ́run nìkan ló ní ìròyìn irú ẹ̀ tá a lè fi ròyìn.
Gbogbo àwa tó kù a gbọ́dọ̀ fi ohun tó jọ bẹ́ẹ̀.
Fatajannaba náwà àtẹ́kì.
Kéèyàn dé kó jẹ́ ọ̀gá ibi iṣẹ́, tó o bá ní gírímọ́káì tó o fi bẹ̀rù Ọlọ́run ṣiṣẹ́ náà, ilé iṣẹ́ náà á sì dàrú.
Allah la'allakum tattaqun.
Gbogbo àwọn ọ̀gá wa tí wọ́n ń ṣe ìjọba wa, bóyá ní local government ni o, bóyá ní state ni o, bóyá ní gbogbo orílẹ̀-èdè ni o, tí wọn ò bá fi payọ̀ Ọlọ́run ọba sí, wọn á sì ṣubú.
La'allakum tattaqun.
Àwa ń tọrọ fún gbogbo àwọn tó jó lórí wa, tó ń pàṣẹ lé wa lórí, ìpáyọ̀ Ọlọ́run, Ọlọ́run bá wa fún yín.
Allahumma amin.
آمين يا الله.
Ìpáyọ̀ Ọlọ́run inú ìsọ̀rọ̀ yín, nínú ìṣesí yín, nínú ìhùwà yín, Ọlọ́run bá fi páyọ̀ Ọlọ́run síbẹ̀.
Allahumma amin.
آمين يا الله.
Kẹ́ ẹ bá lè láṣeyọrí ṣe.
La'allakum tattaqun.
Nítorí ẹ̀ lọ́lọ́run bá ṣe jẹ́ ká mọ̀ yìí pé
تتقون لعلكم
nítorí ẹ̀
Tattaqun.
تتقون.
lọ́lọ́run bá ṣe jẹ́ ká mọ̀ yìí pé ẹ̀yin mùsùlùmí gan tẹ́ ẹ fẹ́ gbààwẹ̀ sí mi Ọlọ́run, bẹ́ẹ̀ bá yọ̀ payọ̀ Ọlọ́run kúrò níbẹ̀rẹ̀.
Ya ayyuhalladhina amanu kutiba alaykumus siyam kama kutiba alal ladina min qablikum la'allakum tattaqun.
لعلكم تتقون.
Bẹ́ẹ̀ bá ti yọ̀ payọ̀ Ọlọ́run kúrò nínú ẹrù yín tẹ́ ẹ dì, òfo ló kù.
الله.
Bọ́lọ́run bá ń bá wa sọ̀rọ̀ hajj, wọ́n ní hairu zadi takiwa, èyí tó fi ń dáa jù nínú preparation, ìpèsè, ìmúralẹ̀ pé ah, mo fẹ́ lọ ṣe hajj, mo fẹ́ lọ ṣe hajj, ah, mo ti lówó, ọ̀nà dáa, kò sí
Wa khayru zadi taqwa. At-taqwa.
تقوى الله.
wàhálà, mo lálàáfíà. Ọlọ́run wa ni èyí tó fi lóore jù sáàdì takiwa, pé preparation tó dáa jù òun nípa Ọlọ́run, pé Ọlọ́run tó ìwọ náà la fẹ́ lọ sí o, já lọ rí, já bọ̀ rí o, já bá àwọn èèyàn wá nílé o, ìpayà Ọlọ́run ọba ni.
Khayru zadi taqwa.
Ẹ̀rí nínú ààwẹ̀, ìpayà Ọlọ́run, nínú hajj, ìpayà Ọlọ́run, nínú òrùn táǹkì, ìpayà Ọlọ́run, nínú zaka tá a fẹ́ yọ,
Hajj, ìpayà Ọlọ́run. Ìpayà Ọlọ́run. Ìpayà Ọlọ́run.
Wallahi.
ìpayà Ọlọ́run. Ìpayà Ọlọ́run yẹn òun ló sọnù fóníkálùkù wa láyé. Lóníwà aburú ṣe ń hùwà aburú lọ, jẹ́ ń jí owó ẹ̀, jẹ́ ń jí kíní kan ẹ̀. Ìpayà Ọlọ́run ló sọ pé ló sọnù o, pé tí n bá jí kí ló fẹ́ ṣẹlẹ̀.
Allah.
Tó bá payà Ọlọ́run kò ní ṣe, jẹ́ kí n jí, jẹ́ ń jí àwọn èèyàn yìí gbé, jẹ́ kí n lọ káwọn èèyàn yìí mọ́lé, kí n
La'allakum tattaquna.
Tó ń pa wọ́n.
ṣe wọ́n jákàjáká, jẹ́ kí n dàlúrú, ìpayà Ọlọ́run ni. Jẹ́ ń jẹ owó òlù níjẹkújẹ, jẹ́ ń ṣẹ̀bàjẹ́ lórí ilẹ̀, ìpayà Ọlọ́run ni.
Allah.
La'allakum
Látàkùn.
Nǹkan kan ṣó tá à ń pera wa sí nìyẹn pé tó òun lábẹ̀rẹ̀ yìí, má yọ̀ payà Ọlọ́run kúrò nínú ẹ̀.
tattaquna.
Tó o bá ti yọ, o fẹ́ fi ibi panú lásán.
Àmín ya Allah.
Bó o bá ti yọ, o fẹ́ ná àná dànù. Kọ́lọ́run kó ṣàánú wa,
Allahumma amin.
Àmín.
kọ́lọ́run má dojú tì wá.
Amin.
Eléyìí la pé àkíyèsí ara wa sí. A mọ̀ tẹ̀síwájú lọ́la pẹ̀lú ògo Ọlọ́run. Gbogbo ẹ̀yin bàbá wa, eléyìí tá a ti kí, àtúnkì yín. Àwa tá a jọ bẹ̀rẹ̀ náà láàjọ parí ẹ̀.
Amin.
Orílẹ̀-èdè Nàìjíríà, a ṣàdúrà fún gbogbo wa, kò ní burú fẹ́ni kankan wa o, yóò
Amin. Amin.
Àmín ya Allah,
mọ̀ dáa fún wa ní.
Amin.
Ìlú Òwu, ìlú
Allah, Allah.
Amin.
Àmín.
Òwu, ìlú Òwu kò ní lọlẹ̀ láéláé.
Amin. Amin.
Àfọ̀nà
Amin.
Bàbá wa kábíyèsí ní ìlú Òwu, bàbá wa
makana aliya.
Hafizahu Allah wa ra'a wa dama Allah hayatahu
á rí yín pẹ́ o.
Àmín ya Allah.
wa dawlatahu.
Nílùú Òkè Ọ̀nà, nílùú gbogbo Ẹ̀gbá, bàbá wa Gbádébọ̀ Adédọ̀tun Òkúnkẹ́nu, Ọlọ́run ọba ẹ pẹ́ fún wa o. Ọlá
Àmín ya Allah.
Amin.
láhàólà wàlá kúwátá.
Wala quwwata illa billahi al-aliyyil azim.
A ti ṣàdúrà fún bàbá wa onígbọ̀wé ètò tí wọ́n ti bọ́ sọ́dọ̀ Ọlọ́run. Àwọn ọmọ tó ń ṣe onígbọ̀wé ètò kò ní burú fún wọn.
Allahu yarhamuhu, Allahu yukrimuhu, Allahu yab'asu fi hasani suwari.
Allahu yukrimuhu, Allahu yab'athu fi ahsani
Ajíláwà lé
ẹni rere ní ajílàwà àlẹ́, ẹni rere ní ọmọ tí a bí sílùú wọn.
Ẹni rẹ̀ ní ajíláwa àlè, ẹni rẹ̀ ní ọmọ wa tí a bí nílùú tó ń fowó gbẹ̀sìn ànábì ga, ànábì náà àgbéyẹ ajíláwa àlè, ẹni rẹ̀
Bẹ́ẹ̀ sì ànábì ga àbí ẹ ajílàwà àlẹ́, ẹni rere
Subhana
ní.
ní.
رب العزة عما يصفون والسلام على المرسلين والحمد
rabbika rabbil izzati amma yasifun. Wassalamu
Alhamdulillahi Rabbil alamin.
لله رب العالمين.
Àmín ya Allah.
آمين.
Ramadan ìwọ oṣù àpọ́nlé, oṣù gbígbádùn àmà wọlé máa rọra, oṣù yẹ́ṣẹ́yẹ́ṣẹ́ fún gbogbo àgbáyé.
Ká sọ pé tọdún kò sọdún bíléyà nínú ọjọ́ ayé ọjọ́ Jímọ̀ jó lórí. Ká sọ pé nínú oṣù táwọn kà láyé kàbọ̀ Rámọ́dánà tó jó lórí.